Fún mi ní àǹfààní láti ṣe fún wọn. Ní Ọ̀yọ́ State.
A kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì Aláyọ̀ Àròlé Bàbá 1010 TV 2. A tún ti ṣe bẹ́ẹ̀ mú ìròyìn wá fún yín lájà balẹ̀ pẹ̀lú bí nǹkan tó ṣe ń lọ báyìí nílùú Ìbàdàn, pẹ̀lú bí ẹni tó jẹ́ olóyè àgbà nílẹ̀ Ìbàdàn, ìyún olóyè Sẹ́nitọ́ Rasheed Ládọjà, bí wọ́n ti ṣe ń tẹ́rí gba adé lónìí lọ́dọ̀ Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, ìyún Ọba Ọlákùlẹ́yìn, tó ń wáyé lọ́wọ́lọ́wọ́ báyìí nílẹ̀ Ìbàdàn. Àwòrán náà àbí fídíò ọ̀hún òun náà la mú wá sí ojú móhùnmáwòrán pé kẹ́ ẹ rí nǹkan fún oúnjẹ, kẹ́ ẹ rójú fún lóúnjẹ lórí bí ìròyìn náà ṣe ń lọ nílẹ̀ Ìbàdàn báyìí, pẹ̀lú bí ẹni tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyún arákùnrin Ṣèyí Mákindé, bí ó sì ti bu ọwọ́ lù ú pé kí olóyè àgbà náà kí wọ́n gba adé, wọ́n sì gbé ọ̀pá àṣẹ fún olóyè Rasheed Ládọjà. Ìròyìn ọ̀tá àfojúbà, ẹ fi ojú kẹ́ ẹ fi wo bí ó ṣe lọ ẹ yò nílùú Ìbàdàn èyí ti ṣẹlẹ̀. Ẹ má gbàgbé láti subscribe sórí ìkànnì wa kẹ́ ẹ lè máa rí wa wò bàbá tí mú àwọn ìròyìn wá lọ́lọ́kan òjọ̀kan. Ẹ kú ìfojúlóúnjẹ o.
And this is the instrument of office. And it's in accordance with the chieftaincy declaration of Olubadan of Ibadan. And I will read so that it will go on record. I will not just give the certificate to him. I will read to the hearing of everybody here present, particularly the media and press people. Conferment of Obaship on Ọ̀tún Olúbàdàn of Ibadan by His Imperial Majesty Ọba Akinloye Owólabí Igi Ọlákùlẹ́hìn one, the Olúbàdàn of Ibadan land. This is being given by me and under my seal and signature. In exercise of powers conferred on me by Section 28(1), Cap 28, Volume 1 of the Chiefs Law for your State of Nigeria, 2000, and any other powers in that behalf, I confer on you the title of His Royal Majesty Ọba Senator Rasheed Adewolu Ladoja, the Ọ̀tún Olúbàdàn of Ibadan land. Given under my hand and public seal of Oyo State of Nigeria, this 12th day of August, year 2024. Thank you very much.
Sorry, please, the phone, the phone. Sir. Please, the phone, sir. The phone. Sir, please, can we do it? Sir.
Ẹ dákun, ẹ ṣe kábíyèsí lẹ́ẹ̀kan sí. Thank you, Your Excellency.
Torí pé Adélé gómìnà wa, Amòfin Ibrahim Adébáyọ̀ Lawal, kábíyèsí.
Brother, ẹgbẹ́ fún mi sí right side. Put phone for left, the person from right.
Kí gbogbo àwọn ọba tó wà nígbà yìí láti Balógun designate. Títí dé orí àwọn Olúbàdàn, Balógun wà nígbà yìí, gbogbo ní ẹ ṣé mo dúpẹ́ o. Mo dúpẹ́ lọ́wọ́ yín o, fún mi ní àǹfààní láti wà níbí báyìí. Ó kí Olúwo àti Àràbà tí wọ́n wá ṣe ìmọ̀, torí pé wọ́n ní ká ṣe ló ṣe é ṣe. Wọ́n wá kí àwọn olóyè ìlú, àwọn ọ̀tọ̀kùn tó wà níbí báyìí, tó bẹ̀rẹ̀ látòrí ọ̀gá gbogbo àwọn ọmọ Ìbàdàn, Amòfin Adéwọlé, títí dé orí ààrẹ ilẹ̀ Ìbàdàn, tó jẹ́ ààrẹ Mùsùlùmí. Ààrẹ ilẹ̀ Ìbàdàn ló kọ́kọ́ ṣáájú náà. Orúkọ sí ìlú tó tóbi tó tó ga bí Ìbàdàn. Mo kí ààrẹ Mùsùlùmí ilẹ̀ Ìbàdàn. Mo kí gbogbo àwọn àmúkí aṣojú ìyálóde náà, lóyè ìṣàrọ̀. Wá kí ẹ̀gbọ́n mi Alájà Adédìgbé. Wá kí gbogbo àwọn ìjọba ìgbẹ́sà, orí bàbá alájẹ náà, mo rí àwọn mọ́gàjí, mo rí àwọn olóyè, mo rí àwọn baálẹ̀, mo kí yín o. Mo kí àwọn alága ìbílẹ̀ náà, alága ìjọba ìbílẹ̀, pàápàá jùlọ ti Ìbàdàn South East.
Ẹ máa ṣeun.
Ẹ ṣé àdúpẹ́. Ẹ̀yin lórí àtòjúgbà àti àti rédíò tí ẹ ṣe. Gẹ́gẹ́ bí àwọn náà sọ tẹ́lẹ̀, wọ́n ní Ìbàdàn àtò nǹkan bá ṣe. Torí pé báwọn ìbá rò pé Ìbàdàn we boy, Ìbàdàn we born, Ìbàdàn irọ́ ni wọ́n pa o. Tá a bá ti wọ yàrá, tá a bá ti wọ yàrá, tá a bá jáde ń sìn, èdè ó yí padà ní. Torí pé a máa nǹkan tó tọ́